Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ire lónìí o, orí èmi àfiré. Ire lónìí o, orí àwa àfiré. Ire lónìí o, orí ẹ̀yin àfiré. Ire lónìí o, orí gbogbo wa àfiré. Mo ní bá a ti ń jáde lọ, ire ni kó máa bá wa lọ. Mo ní bá a bá ti ń padà bọ̀ wálé, ire ni kó máa bá wa wá. Ire lónìí o, orí àwa àfiré. Mo ní kó máa fún wa ní jíjẹ. Ire lónìí o, orí àwa àfiré. Bó o ti ń fún wa ní mímu, orí àwa àfiré. Ire lónìí o, orí èmi àfiré. Ire lónìí o, orí gbogbo wa àfiré. Ire owó, ire ọlá, ire ọmọ, mo ní ire àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀. Ire lónìí o, orí gbogbo wa àfiré. Bẹ́ẹ̀ ni ire lónìí, ire lónìí, orí tèmi àfiré. Ire lónìí, orí tiẹ̀ àfiré. Ire lónìí, orí gbogbo wa pátápátá àfiré. Bá a ti ń jáde lọ, ire kó máa bá wa lọ. Bá a bá rìn gẹ̀rẹ̀ lọ́nà, ká kore. Bá a bá tún ti ń padà bọ̀ wálé, ire kó máa bá wa bọ̀. Bá a bá wọlé, bá a bá sùn, ire kó máa bá wa sùn. Bá a bá jí, ire kó tún máa bá wa jí. Ní gbogbo ìdáwọ́lé wa pátápátá àfiré. Mo ní káwa ká má kó eléṣù lọ́nà. Ẹ̀ ń orin tí mo mú sẹ́nu lóòrè ní bí mo ti bọ́ sórí ètò wípé ire lè ní orí gbogbo wa pátápátá àfiré. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀, orí gbogbo yín àfiré. Ẹ̀ bẹ́ẹ̀ tí ń gbádùn wa, ire náà ni kẹ́ ẹ máa jẹ́ ní ojú ayé yín gbogbo. Kí má fi ẹ́ náà kí má fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwaṣọlá fún aláṣà kẹsìn gangan tí ò kọ́ mọ̀. Mo ti ń kí wa pé ire, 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 ire. Bẹ́ẹ̀ náà ni èjì mi náà ń kí wa pé ire náà ni. Ẹ̀ ǹlẹ́ ìyá wa.
Bẹ́ẹ̀ ni o, tọ́nà. Bẹ́ẹ̀ ni o, gbogbo wa pátápátá ni a gbọ́dọ̀ máa kíra wa pé ká máa gbáre mú, ká máa dire mú, ká máa sùn pẹ̀lú re, ká máa jí pẹ̀lú re, ká máa bá re sùn, ká máa bá re jí. Ire owó, ọmọ, ayọ̀, ọlá gbàgbé láti fi ayọ̀ sí.
Ah, àlàáfíà gbogbo ẹ̀.
Ó sọ pé ire ọlá.
Ire owó.
Kò sọ pé ire ayọ̀.
Ire ayọ̀. Ah, bí bá ti pé ire, bí bá ti pé ire ọlá, automatically ayọ̀ ti kún.
Ayọ̀ ti wà ńbẹ̀ torí pé kò sí ibi tẹ́ bá ti rọ́lá, ẹ gbọ́dọ̀ ráyọ̀. Ibi tẹ́ bá ti ráyọ̀, ẹ gbọ́dọ̀ rí ọlá.
Bẹ́ẹ̀ni.
Òun náà ni apanupọ̀ la fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ ọjọ́ òní. Òwúrọ̀ ológo, òwúrọ̀ ìdùnnú, òwúrọ̀ ayọ̀, òwúrọ̀ ìfọ̀kànbalẹ̀, òwúrọ̀ ọlá, òwúrọ̀ ògo, òun náà ni ó tún mọ́ wa lónìí. Àwa dúpẹ́ lọ́wọ́ Aláwùrábí, ọba tó jẹ́ ká sùn láyọ̀, ká jí láyọ̀. Àwọn ìwà rohun fáyọ̀
bí ó ṣọpẹ́.
Ọpẹ́ náà nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà fẹ́ jí kí wọ́n sọ̀rọ̀, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kí wọ́n jókòó bó ṣe wù wọ́n, kán yan fanda bó ṣe wù wọ́n tí ò ṣeé ṣe. A ò fi yọ̀ wọ́n, a fi ń gbé orúkọ Ọlọ́run ga lórí ayé tiwa ni. Kí gbogbo tiwa ká wá parapọ̀ pé a kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí ní iléeṣẹ́ Kaftan Television ti Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé èyí tó rẹwà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, a kí yín in diaspora, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ̀yin tẹ́ wà lókè ọya, àtẹ̀yin tiwantiwa ní Nàìjíríà bí tí ẹ̀ ń wò wá rekete lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Ẹ ṣeun o, iná ò ní tán wọ yín láṣẹ Èdùmàrè. Ẹ wá káàbọ̀, a kí yín lákè, a kí yín ní oko, a kí yín ní ọwá àrọ̀gún àga Láàárọ̀ yìí, ẹ mú kàlẹ́ owó kẹ̀mú tọmọ, ẹ mú ta ìkú bàbá balẹ̀ ọ̀rọ̀ kájọ rìn ìrìn àjò ètò yìí lówùúrọ̀ yìí, torí pé a kì í dá wá, a dẹ̀ kì í mófo wá fún yín, a mófo wá rí nǹkan tó sure.
A kì í bá wọn hèrà tí ò lọ́mọ.
Sure pass la máa mú wá fún yín.
Àwọn ata tó yọ̀ ọ́ dùn ni.
Àlùbọ́sà dùn, irú dùn, gbogbo ẹ̀ ló dùn tó pé yánranyánran ẹ̀ la mú wá fún yín láàárọ̀ yìí, tá a jọ máa bomi ọgbọ́n mu láti ọ̀dọ̀ àlejò wa tí wọ́n wà lórí ìjókòó pẹ̀lú wa. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, mi a máa pè mí lọ́mọ lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Ọmọ dúdú Yẹmí, ọmọ àtàwọn dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní, èmi lọ́mọ àméjì káyé nà bí ọkọ. Aya wọn ló mú Èkìtì ẹ̀ lówùúrọ̀ yìí yóò tún dùn, gbogbo ohun tó kàn sí i yóò tún yàtọ̀ lọ́nà àrà. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká jọ rìnrìn àjò náà pẹ̀lú èjì mi nígbà tá a máa mú lọ́tún, tá a máa mú lọ́sì, tá a fi máa gúnlẹ̀ sébùté ògo.
Sébùté ayọ̀, sébùté ọlá. Mo ti pe ọlá àtayọ̀ báyìí, ọkọ̀ ẹ̀ ti balẹ̀. Tó bá yá lówó kì í jó. Okay.
Àgbàyà ni ẹ.
Mo ti káàṣì ẹ.
Àgbàyà ni ẹ.
Bá ṣe kí n wí pé ẹ ó dàbí eré, ó dàbí àwàdà, bẹ́ẹ̀ náà a ní ká fi máa dáná yín tí yín náà dùn lọ́ọ̀dẹ̀ ni, torí pé inú gbogbo wa náà á máa dùn ni láṣẹ Ọlọ́run ọba. Bí èkejì mi ṣe ti ń sọ wípé àlejò wa ti wà ń kalẹ̀, ẹ ti mọ̀ wípé àwọn gbajúgbajà, àwọn onímọ̀, àwọn ènìyàn pàtàkì pàtàkì, àwọn náà ni wọ́n máa ń jẹ́ àlejò tiwa lórí ètò ìjíròrò òwúrọ̀ lójoojúmọ́ ayé. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ tẹ̀ ni a tún wá ṣe kí ni gbọ́ngbọ́n akànṣe, torí pé á yàtọ̀, ọ̀nà àrà ló dẹ̀ máa gbà yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Àlejò wa náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà níbí. Brother wa, ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ rọra sà. Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ gbóhùn sókè.
Tèmi ò bá ti fọ́nbù sáwọn tèmi, tèmi ò bá ti wúkẹ̀ sáwọn tèmi, tí bá ti gara sáwọn tèmi, ọlá ayọ̀ wọn ò ní dá mi nù láyé láyé, ìbùkún ò ní dá mi nù láyé láyé.
Láéláé.
Torí àwọn tèmi lọ́dá standing tó dùn gan, àwọn tèmi lọ́dá standing tó wà pàǹdàbọ̀, àwọn tèmi lọ́dá standing tó dùn gan. Ṣé kí n fata sí?
Ẹ fata sí.
Ṣé kí n fepo sí?
Ó yá, fi epo sí.
Ṣé kí n fi ọ̀ sí?
Ó yá, fi
Ẹ̀ẹ́dẹ̀ máa jẹ tọ́kí. Ọlá tí ní n fata sí, ó dà máa fata sí.
A máa jẹ tọ́kí.
Ayọ̀ ní fi ọ̀ sí, ó dà máa fi ọ̀ sí.
Ó yá, fi sí jọ̀ọ́.
Kaftan TV láwa yìí, òun náà ń pè bí, àbí kí náà ń pè bí?
Bẹ́ẹ̀ni.
Kaftan TV láwa yìí. Èsì bẹ́ẹ̀ ń gbọ́ mi. Èmi ní Dábọ̀ Aliyu, ọmọ egun tó ń kọ́ fújì o.
Dábọ̀.
Ó pọ̀.
Dòdò Aliyu o, ṣèbẹ̀rí mi gbọ́. Ṣomọjọ́ ọjà tó bá mọjọ́ ọjà ó lè mọ mi. Àwọn tó dá mi mọ̀ láì ṣe ń dé àmúgun ní Dábọ̀ Aliyu. Ẹ wo, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ tí rí wọn kan.
Ó ti
Dábọ̀ máa gbé wa débẹ̀.
Dábọ̀.
Ò ṣe.
Ìbọ̀.
Ń Dábọ̀ ṣọ́ọ̀bù náà kù.
Yóò wà bẹ́ẹ̀, yóò wà bẹ́ẹ̀, ìyá mi, kò ní bàjẹ́.
Kò ní bàjẹ́, ẹ̀ ń Dábọ̀ ti gbé wa débẹ̀.
Gidi. Sáré dókè.
Ẹ wọ́n gbé wa.
Ọ̀rọ̀ tí wọ́n ṣe ló lé at the top.
Bẹ́ẹ̀ ni o.
Flenjoying at the top ni.
Ó ga ètò kàbọ̀ lẹ́ẹ̀kan sí àlejò wa.
Ẹ ra sà,
Ó dá àlejò wa náà ti ń ṣàfihàn ara wọn lọ díẹ̀díẹ̀ nìyẹn, ṣùgbọ́n tí àsìkò bá tó, wọ́n á ṣe àfihàn ara wọn fún wa dáadáa, wọ́n á tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò.
lẹ́kùnrẹ́rẹ́.
Ọ̀rọ̀ mọ́rọ̀ kékeré tá a máa fi ṣíra wa létí lórí ẹ̀ní, òun náà ni a máa pe àkórí ẹ̀ ní má torí ẹdẹ bẹ̀dẹ̀ jẹ́.
Bẹ̀dẹ̀ jẹ́.
Má torí ẹdẹ bẹ̀dẹ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n pé torí à ń lọ sẹ́dẹ̀, àá wá mú ẹ̀dẹ̀.
Ẹ̀dẹ̀ tá a wà o, tá à ń gbé o, Ibẹ̀ náà ti mọ̀ wá o, ibẹ̀ lórírun wa o.
Tá à ń gbé. Àwa bá bẹ̀ jẹ́.
Tó jẹ́ pé ẹ̀dẹ̀ ẹ má torí ẹ̀dẹ̀ Ẹ̀dẹ̀ tó ń lọ yẹn, tó bá ti débẹ̀, àwọn tó wà lẹ́ tó fílẹ̀ ní ẹ̀dẹ̀ náà máa ní "Ò, ta ni àmọ́ délé délé."
Ẹ bẹ̀dẹ̀ jẹ́. Lẹ́dẹ̀, Òtútù wa gbàgbé gan pé òṣì tún ń padà bọ̀ sẹ́ẹ̀dẹ̀.
Tó máa fọwọ́ jù tó bá wá padà wá.
Ó sì ń padà bọ̀ sẹ́ẹ̀dẹ̀.
Àwọn náà máa júwe ẹ̀dẹ̀ yẹn níbi ẹ̀dẹ̀ tó wà yẹn.
Ṣó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa báyìí, níjọ́ wọn bá ti fẹ́ lòmíì visa báyìí, Nàìjíríà ti di
Ó parí ọ̀rọ̀.
Nàìjíríà ti di ìlú yín yẹn.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe ń cope báwo lẹ ṣe ń cope ní Nàìjíríà yín yẹn náà? Ṣé mọ̀ pé ọkọ pè mí ní ìlú ọba lẹ́nu jẹun, tó bá ti pè mí, àṣà máa jẹ́ káwa gan ká máa fi pè é ṣáyé wa máa da báyìí ní Nàìjíríà. Ó bá dọjọ́ kan bá ní, "Ẹ wo sister, ẹ wo, ẹ jẹ́ àsọ̀rọ̀ mi, ẹ fi Nàìjíríà lẹ̀, Ọlọ́run máa bá wa ṣe, ẹ wo, ẹ má jà."
Nàìjíríà lẹ̀. Àwa ò dẹ̀ lè fò wá.
Ẹ wo bá ṣe ń complain
Ṣe ẹ fẹ́ ká wọ depression ni?
Ẹ wo, mo ní complain máa ń fi yàn ní depression àti BP. Ló bá ní àwọn tó ló sọ, mo lè má jẹ́ complain mọ́.
Ẹ bá fẹ́ ṣàánú mi ni ẹ ṣàánú mi.
Ẹ bẹ́ẹ̀ ni, èwo ni báwo lẹ ṣe ń cope lójoojúmọ́ ayé?
Bíi pé adá ibi pọ́lọ́n dẹ̀ ti condemn wa sí Nàìjíríà.
Ó mà sú mi. Bíi pé Nàìjíríà ń gan kọ́ ni ẹ̀dẹ̀ tiyín. Torí ẹ kàn fẹ́ lọ sẹ́dẹ̀.
Ẹ̀dẹ̀ yín tó jẹ́ pé kò ń ṣe pé high class profile person ní yín nígbà tẹ wà lẹ́dẹ̀ yẹn ní Nàìjíríà. Ẹ̀yin náà wà lára àwọn tó wẹ̀ lójú títì o.
Tẹ̀ráyé.
Ní kékeré o.
Tẹjọ́ ń yí mọ́.
Tẹjọ́ ń yí mọ́, tẹ́ lọ forí pọn mi lódò o.
Tẹjọ́ ń struggle.
Ẹ tẹ́ ń bomi sára, tẹ́ ń wẹ̀ nínú òjò, tẹ́ ń ṣe alúwẹ̀ẹ́.
Tẹ bá lọ tẹ́ máa ṣe ẹ̀yin òyìnbó.
Ẹ wà fún mi ní visa o.
Bí ìpọ̀jù kí n máa kú o. Ẹ̀yin lẹ wá ń torí pé ẹ ti dẹ́ẹ̀dẹ́, ẹ ti wá ba gbogbo ara ẹ̀dẹ̀ jẹ́. Kíní kan ló ba kíní kan yín jẹ́, kíní kan ló ṣe kíní kan. Gbogbo ọ̀rẹ́ ẹ ní lọ́rẹ̀ẹ́ lọ́rẹ̀ẹ́ ìmí nítorí pé ìwọ tún ti súnmọ́ wájú, o tún ti rí àwọn kan tẹ́ tún ti jọ ń lò pọ̀, o ti gbàgbé pé ibì kan náà ló tún ti, àwọn kan ní ìwọ àti ẹ̀ tún jọ ń rò pọ̀ tẹ́lẹ̀ kó tó di odindi. Ẹ má torí pé à ń lọ sẹ́dẹ̀ ká máa ba ẹ̀dẹ̀ jẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Alálejò lórí ètò, bóyá àwọn atúrí ní apá ibòmíì, bọ́dà wa, tí wọ́n bá sọ pé kéèyàn má torí pé òun lọ ẹ̀dẹ̀ kó ba ẹ̀dẹ̀ jẹ́, kí lẹ bá wa rí sí láàárín bí ìṣẹ́jú 2?
Mo ní ẹ má ṣe gbàgbé lé. Ń dábọ̀, mo ní ẹ má ṣe gbàgbé lé. Ọmọ Nàìjíríà tó ń bẹ́ lájò, ẹ má ṣe gbàgbé lé. Torí pé lé ń jò lẹ́sẹ̀ fẹ́ dèrò àjò, tẹ bá ti dájò o, ẹ má ṣe gbàgbé lé.
Kẹ má lọ jóná májò.
Àmọ́ ṣá, ẹ má torí ẹ̀dẹ̀ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́. Ẹni tó bá torí ẹ̀dẹ̀ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, tó bá tẹ̀dẹ̀ dé kò ní rẹ̀dẹ̀ dé sí mọ́ o. Ẹ má torí ẹ̀dẹ̀ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́.
Kò ní rẹ̀dẹ̀ dé sí.
Ìlú ẹni nílùú ẹni, ìlú ẹni nílùú ẹni. No place like my home. Nàìjíríà ìlú mi ni.
Ẹ ṣé ẹ, mo tiẹ̀ mú kan wọ́n ní torí pé lé ń jò.
Bẹ́ẹ̀ ni lẹ ṣe fẹ́ sá lọ sájò.
Rhyme sí ni Lẹ ṣe fẹ́ lọ sájò.
Bẹ́ẹ̀ ni.
Kẹ má bàa lọ jóná má jò.
Rhymes gidi. Bẹ́ẹ̀ ni.
Èmi ò tún bá yín rhyme ẹ̀ lọ síwájú.
Kẹ́ lọ jó, Kẹ́ lọ jó dáadáa.
Kẹ mọ́ lọ jò, kẹ mọ́ lọ jóná má jò. Kó mọ́ di pé jòjòjò yẹn lẹ́jọ́ sí. Ó dákun. Ẹ má jẹ́ ká máa torí pé a fẹ́ lọ sẹ́dẹ̀ ká bá ẹ̀dẹ̀ jẹ́. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wọ́n ní, tí èèyàn bá fẹ́ jáde nínú yàrá kan, èèyàn ń tilẹ̀kùn nínú yàrá yẹn gbà kó la, kó la ilẹ̀kùn yẹn mọ́ wọn lójú.
Tó sọ kí ìdánù.
Nítorí pé òjò tó pa ẹ́ jáde nínú ilé kan, ó sì lè pa ẹ́ padà wá.
Wà sáré wá ibi tó fẹ́ forí pamọ́ sí.
Àá, láìpẹ́, ní kò pẹ́ kò pẹ́, tó bá kúkú fẹ́ ti jáde nínú ilé, jáde wọ́rọ́wọ́, kò dìgbà tó bá kọ́kọ́ ba gbogbo ẹ̀ jẹ́.
Tó jẹ́ pé níbi tó ń lọ, ìrètí ló kàn ń wò pé, ah, yẹn, ibẹ̀ yẹn, ah, màá rí ibi fi rí sí, màá rí ibi tó bá rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo mọ̀ pé Japa syndrome yìí ó pọ̀.
Tó tí mọ̀ bó ṣe fẹ́ lọ. Ó nágbára.
Àwọn èèyàn wa tó wà lọ́hùn.
Bí àṣà àwọn ará Ìjẹ̀bú.
Ah, ta ṣe ń contact yìí, tán sì ń pelé ohun tójú wọn ń rí. Ṣé mọ̀ pé wá dọ̀hún gan kó tó di pé ẹlòmíì gan, ó sì ń pa àwọn tó wà Nàìjíríà kí wọ́n send náírà sí wọn tó ń ṣẹ́ sí dọ́là.
Kí ló ń sọ yìí?
Ẹlòmíì nínú wọn bíi pé kó gbọ́ mòlú ẹ̀ kó ń pé Nàìjíríà, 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 kó kó sí lọ́hùn, kó máa bọ̀ ni.
Èkó, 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 Èkó. Èmi ní sister kan ó jẹ́ pé nígbà tó dọ̀hún tó lò bí oṣù mélòó kan ló wò pé èmi odindi landlady nílùú Nàìjíríà.
Landlady, ọmọ onílé ọmọ Ó tiẹ̀ sì dá fún wọn tán báyìí tí ta lé wọn.
Èmi tí mò ń powó ránṣẹ́, tí mò ń ṣe lé, tí mò ń ṣe tọ̀hún ni ó ní òun tí ń wò pé ẹ jọ̀ọ́, bọ́ọ̀sì Èkó dà?
Ibo ló wà? Bí àwọn á máa pe bus stop ìlú ọba máa dún bí Nàìjíríà létí ẹ̀.
Ó nígbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ dọ́nà òun pé kò sí bọ́ọ̀sì Èkó. Ó lóun tún wá ro adúrú mílíọ̀nù tí táwọn tóun lò lọ.
Tóun tún máa lò.
Tí gbogbo ayé ń kí wọn. Congratulations, congratulations.
Ah, ẹ kú oríire o. Èyí tó bá tiẹ̀ tí wá jẹ́ pé tó ti post ara ẹ̀ sórí social media rẹ́rẹ́rẹ́. Ah.
Ẹ dákun.
Kódà bó lọ opportunity àti dẹyẹ fò wá sí Nàìjíríà àti fò padà gan á máa tì lójú.
I'm telling you. I'm telling you.
Torí wọ́n ti ṣe celebrate ara wọn.
I'm telling you.
Àwọn tó ń complain yìí, tó bá ẹ bá rí wọn lórí social media bó ṣe gbéra wọn sọ̀hún, ẹ máa wò pé ibẹ̀ ni gbogbo ayé wà.
Ẹ má jẹ́ torí ẹ̀dẹ̀ ká ba ẹ̀dẹ̀ jẹ́. Òun náà ni àtótónu tá à ń ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní gbogbo ibi tí àwa bá ń lọ pátápátá. Ẹlòmíì bó bá fẹ́ kúrò nínú ilé iṣẹ́ kan, torí pé ó ti mọ̀ pé òun fẹ́ kúrò, á kọ́kọ́ ba gbogbo bẹ̀ jẹ́.
A ṣe tó jẹ́ pé kò ní lè fi padà síbẹ̀ mọ́. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ nítorí pé ìwà tí ò dáa ni. Ó lè tó ìjíròrò òwúrọ̀ lẹ́wà. Bọ́dà mi, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé? Orin tí ó bá wù yín. Bóyá ṣé ẹ̀yin ti ní fídíò tí tọ̀dọ̀ tí yín tá lè lọ wò lórí, tó wà lórí YouTube.
Ẹ máa fẹ́ ká wo fídíò mi.
Èwo?
Latest. Latest Boy.
Latest Boy. Ṣá máa rí lórí YouTube?
Bẹ́ẹ̀ ni, ẹ máa rí ní orí YouTube.
Orí YouTube wo la máa search fún?
Aliu Ndabo.
Aliu Ndabo, Latest Boy. Ká lọ fi fẹsẹ̀ rájò. Tá a bá padà dé, kẹ́ wá sọ nǹkan tó wà ní inspiration tó wà behind Latest Boy fún wa. Ẹ kú kalẹ̀ lórí ètò, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí èjì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ.
Ẹ ṣé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ṣé mọ́.
Pẹ̀lú àlejò wa pàtàkì tí àjíjọ ń sọ̀rọ̀ látàárọ̀, wọ́n ti ọwọ́ tán ti ń jù yẹn, wọ́n ti ń fi lógò wọn.
Ndabo.
Wọ́n ti ń ju lógò wọn.
Ẹ ti ń gbóhùn
Mi tí ẹ ti béèrè orúkọ wọn, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ orin wọn Ó ti jáde àti ń gbọ́.
ó ti jáde. Àwọn tí wọ́n dẹ̀ ti ń kó wọn jẹ rush rush.
Ah, àwọn tó mọ ẹnu bẹ̀, tán mọ ojú bẹ̀, tán mọ gbogbo ẹ̀.
Tán mọ ohùn yẹn. Tán mọ ohùn yẹn, wọ́n á wò pé, ah, ojú yẹn rèé.
Ndabo rèé. Ndabo.
Gbogbo ohun tó bí Ndabo.
Gbogbo ẹ̀ la máa gbọ́ lórí ètò lẹ́ni.
A máa mọ̀
Bọ́dà wa, ẹ kú kalẹ̀ lórí ètò sà. Ẹ rọra sà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Orin náà kọ́kọ́ fi dá wa lóhùn.
Orin ni ó yẹ forí dáhùn.
Wọ́n tún rò wò ni.
Ọmọ òdodo Aliu mi ń dábọ̀. Ń dábọ̀ Aliu ọmọ Kọ̀kran. Orúkọ tèmi ni Aliu Kọ̀kránú, táwọn èèyàn mọ̀ sí Ndabo, Ègùn tó ń kọ Fújì.
Fújì.
Ó ti yé.
Ègùn tó ń kọ Fújì.
Mo lọ sí, ṣé kí n sọ gbogbo biography?
Ẹ yá, yá, ẹ sọ, ẹ sọ.
Okay.
Ẹ tú kalẹ̀.
So a bí mi sínú ìdílé Kọ̀kránú Jasha family ní Àbọ̀pẹ̀ town ní Ìpòkíà ní Ogun State. Mo lọ but àmọ́ ṣá, a bí mi sí Kétu, nílùú Kétu ní Kòsì, láàárín àwọn Àwórì. Ibẹ̀ la bí mi sí. Mo dẹ̀ lọ sí
Wọ́n yìí ń ṣe ọmọ Àwórì.
Èmi ò ń ṣe ọmọ Àwórì, but a bí mi sí àwọn, mo lọ sí Ìdẹ̀ra Primary School ní Kétu yẹn náà, and then Ayédèrè Ajíbọ́lá Secondary School, ìyẹn ní Kétu yẹn náà, kó tó wá di wípé, àmọ́ àtìgbà tí mo ti wà ní school yẹn, àti kékeré làwa náà ti ń kólùjọ bí 1983, 84, tá ti máa máa kólùjọ, tá ti máa máa kó gbogbo ẹ̀jọ, tá ti máa máa kọrin kiri, kọrin kiri, kọrin kiri nígbà yẹn, tó wá fi di wípé ìgbà tí mo wọ secondary school, music teacher wa, so ó ti rí talent yẹn ní ara èmi àti ẹ̀gbọ́n mi kan tó jẹ́ cousin mi. Ẹ̀gbọ́n mi yẹn ò kọrin mọ́ nsìn, òun náà a jọ ń kọrin nígbà yẹn ni, òun ti di stage manager Wasiu Ayinde báyìí. So ó kọ́kọ́ ń gbèrin ni fún Wasiu Ayinde kókó kí ó tó wá di stage manager. Àmọ́ yẹn sí Gani òun lórúkọ ẹ̀. So a jọ máa ń kóra wa kiri ńgbà yẹn. So kó tó wá di wípé àwa náà wò pé, ah, ọ̀rẹ́ mi kan náà wá pè mí pé wà ọgbọ́n yìí ó lẹ́bùn orin náà. That was ìgbà tí mo parí school cert mi, tó ní pé ó lẹ́bùn orin náà, jẹ́ máa gbaníṣẹ́ fún ẹ kó máa. Mo ní àti kọrin kọ́ ni kókó, àti gbaníṣẹ́ àti ríyàn, financial aspect gangan ní issue.
Ó ní.
Ó dẹ̀ ní à òun á máa try àti bẹ́ẹ̀.
Ìyẹn tíṣà yín?
Kìkì ṣe tíṣà mi yẹn gbà yẹn. Ọ̀rọ̀ mo ti kọjá lórí level.
Ti kọjá lórí yẹn.
So mo padà meet ọ̀rẹ́ mi kan látàrí pé bí a pa pàdé in the theatre line tá à ń ṣe ANTP nǹkan kan, ẹ mọ̀ pé a mú gbogbo ẹ̀ náà mọ́ra wọn nígbà yẹn. So ibi àti wá pàdé, tí bá ti wá bẹ̀, tí bá ti ń kọrin, òun ló wá discover mi dáadáa, ló wá ní bọ́bọ́ yìí máa kọrin náà, ká máa mo wá ní àti kọrin kọ́ ní issue, àti máa gbaníṣẹ́ ṣe gbogbo ẹni o.
Ẹ tí Dáadáa.
Wá ní à ó dà, kò sí wàhálà.
Àti lọ ṣe jump ní issue o.
Ẹ ṣe jump, ẹ ṣe. Ọ̀rẹ́ mi Adéníyì Òkèbùnmi, ọmọ Abẹ́òkúta ni. So òun ló wá sọ pé à òun á máa gbaníṣẹ́ fún mi, pé òun á dẹ̀ stand by manager. So àti bí a ṣe bẹ̀rẹ̀ ní ìgbà yẹn nìyẹn.
Bẹ́ ṣe yẹn. Ẹ mú sùúrù náà Kẹ́tẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní sọ bẹ́ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Àwọn iṣẹ́ mélòó lẹ̀ ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin. Ah, àti mọ̀ pé ẹ̀ ń kọrin báyìí nísìn. Iṣẹ́ mi wò lẹ tún ṣe lẹ́yìn iṣẹ́ orin?
Ẹ ṣe, for now mi tí níṣẹ́ mi tí mo ṣe.
Iṣẹ́ orin nìkan.
lẹ́yìn Iṣẹ́ orin yẹn nìkan.
Iṣẹ́ orin lórí rán mi.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ orin náà ní àárọ̀, ọ̀sán, alẹ́.
lórí rán mi o, Orin ni.
Bẹ́ẹ̀ni, ọpẹ́ ní fọ́lọ́run Ọba, a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Iṣẹ́ orin yẹn jáwó nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ fi wọ́n náà, tẹ́ ẹ fi join mí mọ́.
Oúnjẹ lórí owó.
Olóríire ni yín gbà.
Tẹ́ ti wà ń jíṣẹ́ orin ìpè ọdún mélòó?
Alhamdulillahi, tí èmi náà ti sọ pé mo discover talent mi as far back as 83, 84. Ó ti yé, tó yẹ pé máa ń kọrin kiri ní kíláàsì àga tó bá jẹ́ pé bí akọ́bẹ̀ 83, 84 yẹn, mo ti wà níbi primary four, five.
Kíláàsì wo lẹ wà ní 83, 84 yẹn?
Ah ah.
Ó ti yé, so tó máa fẹ́ ṣe send off ní school gbà yẹn, tó máa fẹ́ ṣe send off ní school gbà yẹn, wọ́n máa, ẹ mọ̀, wọ́n máa àwọn teachers máa fà náà ní eré àbí kan, ẹ mọ̀ pé àwọn eléré ìbílẹ̀ máa wọ àwọn kíníkan kíníkan.
Tẹ̀dẹ̀ ní ṣáńkó, ẹ ti dàgbà dáadáa.
Wọ́n á ní aláwọn ọmọ èké kan náà, wọ́n máa mú wa jáde.
Máa kọ.
Nígbà yẹn tá a máa kọrin.
Orin ìbílẹ̀ lẹ máa ń kọ́ gbà yẹn, kò ń ṣe fújì.
Tó máa Fuji music.
Ah ah.
Tó yẹ pé títí àwọn náà ti mọ̀, ah, gbogbo time gbà tí Wasiu Ayinde kọ Tàlàsó 84, although daddy mi fúnra wọn is a music lover.
Ọ̀rẹ́ mi
Ó ti yé. So dìgbà tí mi náà padà béèrè lọ́wọ́ daddy mi pé kí ló dé tí mo ṣe múṣẹ́ yìí láàyò tó yẹ pé ẹ̀yin ò tiẹ̀ sọ pé ẹ fẹ́, tó jẹ́ pé màámi náà kọ́ yarí ńgbà yẹn pé, ah, iṣẹ́ orin kẹ̀ ò lè ṣiṣẹ́ yìí o, kíníkan kíníkan kankan ni daddy mi wá sọ fún mi pé mo mọ̀ pé music lover làwọn, àwọn dẹ̀ ti ṣe gbogbo lérí pé, but ìyá àwọn sọ fáwọn pé ńgbà tó ń bí àwọn pé mọ̀ pé lẹ́yìn ní ayé àtijọ́ tó bá ti bímọ, wọ́n á lọ wo àkọsẹ̀jáyé ọmọ.
Àkọsẹ̀jayé.
So pé wọ́n nígbà tó ń bí àwọn pé tí bàbá wọn wá lọ wo àkọsẹ̀jáyé àwọn, pé tó wá ń kí odù yẹn fún wọn, á sọ fún wọn pé ẹni yìí o, pé odù orin ló bí, pé tí ò bá kọrin, ó máa bímọ tó máa kọrin. So ìpé ńgbà tí èmi wá gbégbèsè yẹn, àwọn ti rí i pé, ah, ọ̀rọ̀ tí ìyá wọn sọ fáwọn ńgbà yẹn, ara ẹni tí ọ̀rọ̀ yẹn ti fẹ́ ṣe lélẹ̀.
Ó ti ń ṣe yìí o.
So pé òun ò jẹ́ káwọn lè discourage mi ní àti lè ṣe iṣẹ́ yẹn.
Ṣùgbọ́n jẹ́ n wá béèrè, ìgbà wo lẹ mú iṣẹ́ yìí professionally?
Mo ti mú professionally as far back as bí 91, 92.
Bí
Pé mo kọ́ máa gbanisẹ́ fúnra mi pé mo fẹ́ kọrin o. Àwọn kí pé bóyá pé máa dórí stage, èèyàn kan máa kọ́kọ́ gba mic, máa ṣe gbá kan ṣàwo kan ìyẹn ọ̀tọ̀, but as 91, 92 mo ti ń gbanisẹ́ fúnra mi.
Ẹ̀yin lolórin òní tí ò séyàn tó máa bá yín dù Fúnra yín, àtọwọ́ṣẹ́ àtọwọ́ oníṣẹ́ ọwọ́ yín ló dé sí.
Ọpẹ́ ní fọ́lọ́run. Àmọ́ ọjọ́ tó máa kọ́ gbé mic fún mi pé ní pé jẹ́ yàtọ̀ sí pé bóyá pé ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni pé kéèyàn wà láàárín àwọn èèyàn kó máa kọrin, kó máa mú pé wọ́n kọ́ gbé mic fún mi báyìí láàárín èrò yìí pé it was 1987 tí mo kọ́ gba mic yẹn báyìí gbàrà báyìí, gbogbo orin tí mo kọ́ ti lérò pé ẹ mọ̀ pé crowd máa wà, gbogbo ọkọ̀ sá lọ ná pé ah, nínú Àmọ́ mo á fi confidence fi gbé pé ah, kò sí nǹkan.
Ẹ fọgbọ́n gbé.
So àwọn àìmọ̀ àwọn èèyàn ṣáà wọ́n hail mi pé wọ́n encourage mi, ẹ ṣe pé ẹ̀ so àtìgbà
Wọ́n encourage
Bẹ́ ṣe mú díẹ̀ díẹ̀ nìyẹn.
yẹn but àtìgbà yẹn náà ká ní pé mo balance ẹ̀ ńjọ́ yẹn, ẹ mọ̀, but ká ní pé ní àtìgbà yẹn náà, pé ìgbà yẹn náà mo sì wà ní school, ó ti yé yín, bàbá dẹ̀ sì wà tí a sì wà tó ń guide
Balance ẹ̀ lọ́jọ́ yẹn ṣá. èèyàn.
Èèyàn díẹ̀díẹ̀.
Olú ẹ náà ń gbà yẹn, kó tó wá di pé ìgbà tó wá di pé mo á jáde school, tó wá di pé, ah, bọ̀bọ̀ yìí ṣó lè máa ṣe kínní ni o ní talent kínní náà, jẹ́ ká Jẹ́ ká sponsor ẹ̀, ká máa ó ti yé.
Àjọ ṣiṣẹ́ pọ̀.
So kó tó wá di pé ìyẹn wá wọnú ẹ̀ ní ìgbà yẹn.
Kódà orin tí ẹ ní ìjọ tẹ kọ́kọ́ gba irinṣẹ́ gbàrà báyìí, tí ẹ wò pé kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, kí ló ṣe ṣẹlẹ̀, ẹ gbé wa débẹ̀.
Ah, ọjọ́ tí wọ́n kọ́ máa gbanisẹ́ gbàrà, a ní a fẹ́ play ní ibì kan ní pé ẹ mọ̀ pé a máa lọ bá wọn kiri níbi àpàlọ́ ni pé a fẹ́ ṣe show, a fẹ́ ṣe show, a fẹ́ ṣe show, pé kí wọ́n jẹ́ ká ṣe show. A máa débòmí, ọmọ náà gbà, a máa débòmí. Ibì kan la wá rí ní Mile 12 pé ká ṣe jump ní ibẹ̀. Ibi tí a ti wá lọ bá wọn bẹ̀, àwọn gbàgbé ká wá ṣe jump, of which eléré kan wà nígbà yẹn tó yẹ pé ó ń ta lẹ́nu gan, tó yẹ pé ó ń ta lẹ́nu gan.
Ó ta lẹ́nu.
Àwa ò mọ̀ pé òun máa ṣe show ní Ní close ibi, ní the next street ibi táwa ti fẹ́ ṣe show yẹn.
Ibi kejì.
So àwa ti kó níṣẹ́ débi, àti gbaníṣẹ́, àti kó níṣẹ́ débi, àti ń play lọ, èrò èrò tí. So of which bí èmi ṣe ti dé spot ibi tá a ti fẹ́ play ọ̀nà ti ní à pé lápájá máa play mẹ́yẹn ní ènìyàn kìíní kan. Èmi ò lẹ́ experience ẹ̀, mo pé kí ló dé máa ṣiṣẹ́ tèmi, ó ṣe fẹ́ kọrin tiẹ̀. Ẹni yẹn Alhaji Kamoli Àyìnlá Atẹnirojọ́. Mo gbé ṣe mọ̀ yóò máa ṣeré tiẹ̀, máa ṣe tèmi ní nǹkan nǹkan. So ẹ mọ̀, èmi àsọmọ kékeré nígbà yẹn náà, àwọn náà sì kéré nígbà yẹn náà. So but ìgbà yẹn àwọn ẹ̀ṣẹ̀ release record wọn. So ǹjẹ́ bí yẹn ṣe ṣó lọ, àwọn èrò ti pọ̀, ó kọ̀ dẹ̀kọ́ náà ní gbogbo ṣe ní gbogbo àbúkọ̀ ṣe fẹ́m. Ìgbà tó bẹ̀rẹ̀, mo gbé, ah, kí ló ṣẹlẹ̀? Nǹkan tí mi experience.
Wẹ́rẹ́wẹ́rẹ́ Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹ́ lé lọ.
Ó dà pé àgbàrá wọ́ wọn lọ.
Kí ló ǹjẹ́ ok o, àti aṣáàrùn mọ́ ẹ̀ mọ̀ pé kò sí kò lè burú títí kókó kí ó má kẹ́ nìkan mọ́ ni.
Kẹ́ ẹnìkan.
Àwọn kan náà wà pẹ̀lú wa náà ní ibẹ̀ yẹn. Aṣáàrùn mọ́ rún mọ́ rún mọ́. Ìgbà tó máa di kó bí 1:30 sí 2 Lóru, a stop.
lóru.
By stop, ǹjẹ́ ká dẹ̀ lọ sí show, ká lọ wo show ẹni tó jẹ́ kí n dé bẹ̀bẹ̀ ní bá bèrè mo ní, ah, ẹni tó ń ṣe léyìí ló kó gbogbo àwọn èrò Ó ti yé.
Àwọn èrò wa lọ.
So from there, ibi tí experience iṣẹ́ yìí náà ti bẹ̀rẹ̀ díẹ̀ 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 rẹ̀ wọ́n pé ká ní pé bí mo ṣe wà ń gbà yẹn ní kékeré gbà yẹn, ká ní èmi náà ti gbérin rí lẹ́yìn èèyàn kan, àbí mo lu ṣẹ̀kẹ̀rẹ̀ rí, àbí mo ó ti yé yìí, máa ti ní experience iṣẹ́ yẹn.
Díẹ̀ nìyẹn. Ẹ ti mọ̀ bó ṣe ń lọ.
So kì í ṣe nǹkan yẹn pé bí a pé mo tẹ̀lé èèyàn kan rí.
Mọ̀ pé ó ṣeé ṣe ká dágbo lé ká má dèrò.
So kìkì yẹn pẹ̀lú nǹkan tó
Ẹ tún ní máníjà kan.
Máníjà kan náà tó yẹ kó náà ti lẹ́ experience kí ni yẹn rí. So kí ni yẹn fi mi So talent táwa kàn ní ni pé àní so kó tó wá di wípé àṣẹwà wò pé ta ni ẹni tí mo lè mú as role model?
Apagbo kówó má wá o.
So later pé ẹ mọ̀ tó máa guide èèyàn pé bóyá máa ṣe ní, pé bóyá máa ṣe ní. So bí a ṣe àwọn role model mi pọ̀ o, wọ́n pọ̀ o.
Lẹ fi wá mú ta ni wá
Èmi ò kò sẹ́ni tó bá ń
Àwọn role model. Mo ní àwọn role model.
Wọ́n pọ̀ o. So mi lè sọ pé èèyàn kan báyìí, èèyàn kan báyìí, èèyàn kan báyìí, wọ́n pọ̀. So ẹ̀yin náà bí ẹ ṣe wá yín sìn, tí ẹ bá ṣe tán, mo lè pè yín kí n sọ fún yín pé ọ̀rọ̀ iṣẹ́ mi rí báyìí, rí báyìí, rí báyìí, rí báyìí. Àwọn nǹkan tí ẹ̀yin náà bá tún mọ̀, torí ẹ̀yin náà á tún put me through pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ó ti yé. So
Ó dà, ẹ ṣeun, ẹ kú àtótónu látàárọ̀. Ṣé àwo orin yín ti tó bíi mélòó?
Mo ti ṣàwo orin bíi mẹ́rin.
Àwo orin mẹ́rin. Ọdún wo lẹ gbé alákọ̀ọ́kọ́ jáde?
Mo gbé àkọ́kọ́ jáde ní year 2002.
Year 2002. Kí làkórí ẹ̀?
Indomie.
Ah, ah, wọ́n ń kó jẹ ni.
Ẹ bá wọn polówó.
Wọ́n ń kó jẹ bí Indomie. Indomie lẹ pé àkórí title.
Nínú ẹ̀ mo ti kọrin pé mo ti toko dé, mo dẹ̀ ti toko dé o, mo ti toko dé ń dáàbò àlì o, mo ti toko dé, mo dẹ̀ ti toko bọ̀, ẹ̀yẹn wẹ̀rù tí mo gbé bọ̀, ó dùn ń bẹ níbẹ̀, àṣà ń bẹ níbẹ̀, àlùjọ lóríṣiríṣi, ara àlẹ́ kílẹ̀ fẹ́ mẹ́tsẹ̀lẹ̀ magadu gbanja àlùjọ di wọ́fúwọ́fú.
Ó pọ̀ o. Ti
Ṣé mi lọ́mọ eegun tó ń kọrin Yorùbá ń dábọ́ta ló kọ́ ẹ léèdè Yorùbá? Wọ́n bí mi sílẹ̀ Yorùbá, mo ṣe gbé èdè Yorùbá o.
Ẹ jájòkè lọ́hùn náà, tá a bá padà dé, a máa mú un láti ibi tá a bá dé yìí. Ẹ má gbàgbé, mò ń béèrè ábọ̀mù alákọ̀ọ́kọ́ tẹ kọ́kọ́ ṣe, tẹ̀lé ní Indomie ní àkórí ẹ̀. Ọdún wo lẹ gbé jáde?
Year 2002.
Year 2002. 2002 sí ní ọdún mélòó nìyẹn? Ilẹ̀ mọ̀ ti ta sí.
2023 mà la wà yìí. Ṣé bí ọdún ogún lé kọ́ nìyẹn?
20 ọdún
Ó ti lé ní 20 years.
21 years nìyẹn. Ó dà, a máa tẹ̀síwájú, a máa gbọ́ díẹ̀ díẹ̀ sí nínú àwọn track tó kù. A fẹ́ dé òkè lọ́hùn náà, orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé?
Ẹ mọ̀ pé orí ìkànnì tá a wà, orí ìkànnì tẹlifíṣàn ni. Ẹ jẹ́ á tún lọ wo latest yẹn náà.
Ká tún wo latest yẹn lẹ́ẹ̀kan sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé òun nìkan ní fídíò tẹ̀ ṣe?
Òun nìkan náà ni.
Àwọn alára ló ń gbéra ga lọ́rọ́ tíá.
Ẹ láìkí yín.
Ẹ̀dìyẹ tó fẹ́ wọlé o tó bẹ̀rẹ̀.
Ẹ fojo pojo pé òjò yẹn náà ni.
Ẹ ó ní o, latest yìí ni á jẹ́ dáadáa lẹ́nu. Ó ṣòdẹ̀ wá mọ ibi tó ṣe sí. Ó ṣeé ṣe kárí àwọn tí wọ́n bá bẹ̀rẹ̀ ètò yìí, táwọn náà ti darapọ̀ mọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà á tún rí i. Ó dá àlejò mi ní latest yẹn náà làwọn tó fẹ́ ká lọ wò ń dábọ́ fẹsẹ̀ rájò. Tá a bá padà dé, a máa gbọ́ wìrìwìrì lẹ́nu àlejò wa. Gbogbo nǹkan tí wọ́n ti dojúkọ nípa iṣẹ́ orin fújì, wọ́n máa sọ fún wa. Gbogbo àwo orin wọn pátápátá náà tí wọ́n ti gbé jáde náà ni wọ́n máa sọ fún wa. Ẹ kú kalẹ̀, ẹ má ti lọ síbi kankan, á padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lẹ́ni, ń dábọ́ ló ń dábọ́ fún wa.
Àbí bó wà ní? Wọ́n ń dá bọ́bọ́.
Wọ́n dá gbogbo ẹ̀ bọ́.
Ń dá bọ́bọ́bọ́.
Wọ́n kọ̀ ara àṣà, freestyling, gbogbo ẹ̀ pátápátá.
Gbogbo ẹ̀ ló wà lọ náà kó dání.
swag Ló kún sí ọwọ́ ọmọ egun kọ́ Yorùbá.
Talent ni tó bá ń gbọ́, talent ni ò jẹ́ kí n sùn. Àwọn
Ẹ̀bùn ló ń dà mí láàmú. Ẹ ọmọ la tọrọ, orin la bí.
Orin la bí.
Ọgbọ́n la bí. Content la bí.
Ó pọ̀, ó pọ̀, ohun yẹn nìyẹn. Ẹ kú kalẹ̀ lórí ètò sá.
Ẹ bá dẹ̀ rí wọn, Ẹ bá rí wọn bójú wọn ṣe gentle,
Ìyá mi, ṣeun. Ẹ ṣe atọ́kùn.
Ẹ wàá sọ
ẹ ní mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Ó ga, ó ga, ó ga.
Ó pọ̀.
Ata tó yọ.
Àmójúpẹ́ fọlọ́run lórí ògo ayé yín.
Olúwa ṣeun.
Ògo pọ̀ lórí yín.
Olúwa ṣeun.
Ògo pọ̀.
Olúwa ṣeun.
Ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ à ń sọ̀rọ̀ lọ́kọ́ tó di pé a lọ sí ilé agbára lọ́hùn. Ẹ ní album alákọ̀ọ́kọ́ ẹ ṣe ní 2002. Ẹ pàkórí ẹ̀ ní Indomie. Ṣé orin sì tún kù nínú ẹ̀ka tó lọ bọ́ sí album mi?
Ẹ jẹ́ a bọ́ sórí tí kejì.
Ìkejì.
Ìkejì yẹn ni òun ni Let's Go There.
Let's Go There.
Jẹ́ a lọ síbẹ̀.
Ọdún wo nìyẹn jáde?
Inú àṣẹ ní 2007. Inú ẹ̀ mo ti ní ẹ má torí ẹ̀ẹ́dẹ́bẹ̀ẹ́dẹ́ jẹ.
Ah, àwa nù ẹ̀.
Ẹni bá torí ẹ̀ẹ́dẹ́bẹ̀ẹ́dẹ́ jẹ́, tó bá tẹ̀ dẹ́dẹ́ kò ní rẹ́dẹ̀dẹ́ sí mọ́ o. Ẹ má torí ẹ̀ẹ́dẹ́bẹ̀ẹ́dẹ́ jẹ́. Ó yá, láǹgbéjì náà ìdàbọ̀ àlùjọ láǹgbéjì náà, everybody fẹ́ jẹ níbẹ̀, ọmọdé fẹ́ jẹ níbẹ̀, àgbààgbà fẹ́ jẹ níbẹ̀. Kaftan TV wọ́n náà wọ́n fẹ́ jẹ níbẹ̀, ọ̀la ńkọ́ wọ́n náà wọ́n fẹ́ jẹ níbẹ̀, àǹtí Ayọ̀ wọ́n náà wọ́n fẹ́ jẹ níbẹ̀. Láǹgbé tí mo ṣe ìṣẹ̀rí pé ó jìnnà gan ni Ibẹ̀ ní ìgbàdo.
Jìnnà gan ni. Àṣàgbọ́n wà ń bẹ̀.
Láǹgbé tẹ̀sẹ̀ jiná.
Àbí o, agbọ́n Badagry ó dẹ̀ máa ń dùn gan.
Mo tẹ̀ láì wọn Wọ́n fi àǹtí sí tiẹ̀, wọ́n fi àǹtí sí tiẹ̀. Ẹ brother wa, orin mi ò ló tún wà nínú Let's Go There?
Ọmọ dodo Alihu mi ń dábọ́, ọmọ egun tó kọ́ fújì o, bọ̀bọ̀ egun tó ń kọ́ fújì o, Alihu yá akọrin. Mo á sọ pé ọmọ Yewa ni mí, Yewa ni mí o, Alihu ọmọ Yewa ni mí, ìyẹn lógún State, ọmọ Ìpòkíà, àbọ̀wẹ̀ sanilé fàdà mi, àrìgò sanilé mọ́dà mi, mi ò ní fọwọ́ sí júwe lé bàbá mi. Ọmọ àgọ́ ṣàṣà ara lé mi ni, ọmọ ìjòfin ara lé mi o, ara lé mi ni. Ọmọ dodo Alihu ya akọrin ọba ìdàbọ̀ Alihu rè o. Ẹ wo ṣẹ́rí, ó ti pẹ́ tipẹ́ dodo Alihu ya akọrin tá ti wà lẹ́nu ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ wọn bá ayé ọpẹ́ yọ dodo Alihu mi ìdàbọ̀.
Ìyẹn náà tún wà nínú Let's Go There.
Ẹ bẹ́ẹ̀ ni.
Èmi wo ló tún wà lẹ́yìn Let's Go There?
Ẹ inú lẹ́yìn Let's Go There, mo wá ṣe What Next.
What next?
Kí ló kàn?
Kí ló kàn?
Ọpọ́n ti sún.
What Next.
Ọdún wo nìyẹn jáde?
Ìyẹn jáde ní year 2013.
Year 2013 ni What Next jáde.
Bẹ́ẹ̀ni.
Àwọn orin wo ló wà?
Òun la Launch yẹn. Nínú ẹ̀ mo ti kọrin ègùn dáadáa. Mo ní àwòrán du efuji mi tán yé du efuji yọpọ́fù du efuji mi tán yé du efuji ìyá nami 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 ló nami anaji vi dàgbé àmọ́ nami anaji vi yànyà nami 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 anaji vi dàgbé àmọ́ nami anaji ọlá nami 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 ayọ̀ nami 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 gbogbo captain nami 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 anaji vi dàgbé àmọ́ nami anaji vi yànyà nami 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 anaji vi dàgbé àmọ́ nami anaji nanu gidigbo nanu godogbo nanu gidigbo nanu godogbo nanu gidigbo nanu godogbo.
Ó mọjọ́ gan. Ó ga, Ọlọ́run ti pàpà mú ẹ, wọ́n ti bẹ́ẹ̀ yọ àǹtí ibẹ̀ kúrò.
Mo já sí
Èèyà ẹ̀kúṣẹ́ takuntakun. Ah, ah, kí ni ìtumọ̀ námi námi?
Yes, sir. Ẹ fún mi, fún mi, fún mi, fún mi, tó bá fún mi, nǹkan rí ló máa bí.
Bá fún mi, nǹkan rí ló máa Mi tiẹ̀ fẹ́ béèrè pé kí ni torí orúkọ yín ń dábọ̀ yẹn, àbí ṣé ń dábọ̀ lórúkọ yín gangan àbí orúkọ bàbá yín?
Tó bá fún mi.
Alias mi ni Dábọ̀.
Kí ló ṣe bá dé?
Kí ló ṣe àti pé kí ni ìtumọ̀ ẹ̀?
Ìgbà tí a fẹ́ wò pé ká bẹ̀rẹ̀ sí ní stage, pé kí n máa stage, àwa wò pé brand wo ni mo lè máa lo àṣà orúkọ tí àwọn èèyàn máa so àṣà wa á wò pé ká máa lo Wonder Boy, Wonder Boy, Wonder Boy. Ìyá kan ni wàá lè pronounce ẹ̀ dára tó wá ní ń dábọ̀, ń dábọ̀.
Ah,
So Ń dábọ̀ yẹn ló wá, Wonder Boy yẹn ló wá padà di Ndabọ̀.
wọ́n yẹn fún yín lórúkọ.
Mo dàbọ̀.
Wonder Boy.
Wonder So stage name ní nickname akọrin.
Wonder Boy. Stage name, Bẹ́ẹ̀ ni so Àwa gbà bẹ́ẹ̀ pé so tó bá pé àwọn tó bá ti mọ̀ mí gbà yẹn, tó bá sọ pé Ndabọ̀ Michael, ẹni tó bá ti sọ pè mí ní pé Ndabọ̀ Michael, má ti mọ̀ pé àwọn tó ti mọ̀ mí láti 90s ni.
Ayé wa gbà bẹ́ẹ̀.
Àwọn tipẹ́
So tó bá Ndabọ̀ Michael, pé Ndabọ̀ Michael, pé Ndabọ̀ ó débẹ̀ mọ̀, Michael yẹn ni pé ó débẹ̀.
Ẹ débẹ̀.
Wonder Boy.
Ó di Ndabọ̀ mo ní fújì.
Àṣẹ nítorí pọ́lọ́run ní nǹkan kan tó fẹ́ mú jáde nínú ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Èyí tó gbẹ̀yìn ńkọ́, àwọn orin tó gbẹ̀yìn ńkọ́, ká tó kúrò lápá?
Èyí tó wá gbẹ̀yìn òun ni Latest Boy tí mo launch ní 2016.
Tá a ti wò lẹ́ẹ̀mejì, tá a jójójó sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣe gan ma.
Olúwa máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣe máa tọkùn.
Ẹ rọra láti bí káṣá sọ pé ó fẹ́ pé 30 ọdún gan tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin fújì yìí.
Kíkọ.
Kí ni àwọn
Ó ti lé ó ti lé lọ́dún, ó ti lé lọ́gbọ̀n ọdún.
Ó ti lé lọ́gbọ̀n ọdún.
Ẹ ká tẹ̀ sọ pé nígbà tẹ̀ tí mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, A lè pé tàwọn 84 yẹn ní Orin tẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin.
Kákọ̀ tiẹ̀ sọ bẹ́ẹ̀. Tó sì bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Tàlàsó láyé Tàlàsó.
Ẹ a lè A lè pè yẹn bẹ́ẹ̀.
Disco ó dùn láti jó.
Ìgbà tẹ́ ti mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì yẹn, ti 91 yẹn.
Tẹ́ ti gbọ́njú.
La ẹ ò tẹ́ ti gbanisẹ́.
Wọ́n ti kó gbogbo èrò yín lọ.
Ìgbà yẹn la máa sọ pé òkè o, ẹ̀yin fúnra yín ti jáde síta láti bẹ̀rẹ̀ iṣẹ́ orin. A lè sọ ti primary school tí tíṣà yín ti ń sọ pé kẹ́ wá kọrin. Kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé bí àdójúkọ?
Ah, mélòó la fẹ́ wí?
Bóyá ẹ já wo bí méjì bẹ́ẹ̀.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àti lọ sóòrì tá à ń bọ̀ ní ìdájí tí an accident, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sẹ́ anybody tó bá lọ. Ẹni tí ó bá dẹ̀ ṣe kíni àṣà ìgbọ́, Ọlọ́run ṣe àgbé lọ sí hospital, Ọlọ́run dẹ̀ gbàkóso ní Nígbà yẹn.
Nígbà yẹn.
So mélòó la fẹ́ sọ, mélòó mélòó? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àmọ́ nǹkan kan lèmi kàn nígbàgbọ́ nù ẹ̀ ní wípé kò sí iṣẹ́ tí mo fẹ́ ṣe àbí tí mo tó yẹ pé mo fẹ́ wà, even kó jẹ́ pé máa mọ̀ pé àdójúkọ máa wá, ibi tó máa gbà wá òun ni òun yé mi. Ó ti tó bá dẹ̀ ti dé, tí bá ti bọ́ lọ́wọ́ mi sọ̀rọ̀ pé, "Ah, bàbá tó ti dé," mo mọ̀ pé tó bá fẹ́ kí kíní ìṣẹ̀lẹ̀ sí mi, kò ní ṣẹlẹ̀ o. Àmọ́ bí kíní ìṣe ṣẹlẹ̀ yìí, ìwọ ló mọ bó ṣe lè mú kúrò. Mo dẹ̀ mọ̀ pé tí bá dẹ̀ lo gbólóhùn ọ̀rọ̀ yẹn fún Ọlọ́run, Ọlọ́run máa ń gbọ́, ó dẹ̀ máa ń ṣe.
Máa ṣe. Ó dáa, tí a bá ní kẹ́ wá lọ ṣíde orin fún olórin àgbà kan lénìí, bí àwọn tẹ̀yìn tó ń wọ̀, ta ló máa jẹ́?
Àwọn olórin pọ̀ tí mo lè wò bí bàbá àwọn pọ̀.
Ó yẹ kẹ́ ẹ jẹ́ àgbọ́.
Àwọn tó jẹ́ bàbá mi pọ̀, àwọn bíi Wàsíù Àyìndé, bàbá mi ni wọ́n. So àwọn Kollington Àyìnlá, bàbá mi ni wọ́n. Àwọn bàbá bàbá tiẹ̀ ní
Bẹ́ẹ̀
Bàbá bàbá làwọn.
àwọn Ó ti yé.
Bẹ́ẹ̀ni.
So àwọn Ṣínà Àkànní náà, àwọn bàbá mi ni. Àwọn Pàṣọ, ẹ̀gbọ́n mi Òbésèré, ẹ̀gbọ́n mi ni wọ́n. Alhaji Kamoli Àyìnlá, Lòkóso Àjàní, Túndé Dramẹ́ndà,
Táyé Currency.
ẹ̀gbọ́n mi ni wọ́n.
Èwo ló jọ pé ohun yín jọ nínú àwọn tẹ̀ dárúkọ yìí, àwọn tẹ̀ ń wò bí àwòkọ́ṣe?
Currency,
Èwo lohun yín jọ táwọn èèyàn máa ń wò pé, "Ah, òun kọrin bíi lágbájá"?
Ohun ẹ̀dẹ̀ ràn mí létí èèyàn báyìí.
Àwọn tó bá ń wọlé náà, tó bá gbọ́, wọn á sọ ẹ̀yìn owó bí mo ṣe ń kọ́ yìí náà báyìí sí ó ẹ́.
Ẹ̀yin ẹ sọ ẹnìkan tẹ̀yìn wò táwọn èèyàn ti máa ń sọ fún yín pé òun bíi lágbájá o, ah, ṣé àròlé lágbájá ni ẹni àbí nǹkan kan?
Pé á wo
Èmi ò ń ṣàròlé anybody, mo dá dúró ni o.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Gíga dúró lèmi o.
Bólúwa dúró
Mo dá dúró ni o.
Ẹ kákọ̀ ṣáà fi wò pé èèyàn náà lè dá gbé ní isolation.
Bẹ́ẹ̀ni. Ẹ ah, kò sẹ́ni ṣẹ́rí olórin tó bá ti gbà mí láyè sínú ayé ẹ̀, ó ti yé, olórin tó bá ti gbà mí láyè sínú ayé ẹ̀, àmọ́ èmi ò ń ṣe tójú bọlé ẹran núrù tí màá máa sọ pé mò ń wá ṣọṣọṣọ kí mi ṣe eye service. Ó ti yé, Ọlọ́run akọ́ wa mọ̀ ṣe.
Tòótọ́ yẹn ni pé tólórin àgbà kan bá ẹ̀ka ẹ̀ ti sọ pé tó bá gbà yín láàyè, ṣe mọ̀ pé àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé olórin àgbà kan lè pè wọ́n pé máa bọ̀, jẹ́ ká promote ẹ, jẹ́ ká náwó sórí ẹ. Ẹ̀hẹ́n, àwọn kan náà dẹ̀ wà tó máa ní àwa la máa promote ẹ o. Tó bá gbaṣẹ́, a máa gba percentage o.
Máa irú nǹkan bẹ́ẹ̀ yẹn Àìmọye àwọn ọmọ níbi táwa náà ṣe dé iná tó jẹ́ pé à ń promote, tó jẹ́ pé tí a bá padà ṣe fún wọn náà, ẹni tó máa mọ̀ máa mọ̀, ẹni tí ò ní mọ̀ ò ní mọ̀.
Ibi wọ́n á tún fi san yín.
But Èmi ò ní wò ń wò pé bí a pé mo ṣe fún ẹ yẹn, pé bí a pé o ò mọ̀ yẹn, mo ti wò pé ó ti wà nínú pride, nínú even àdúrà pé kò lógo, òun ni àdúrà tèmi even kí ẹni ẹ máa fọ́, kí kó máa fuck up ju bẹ́ẹ̀ lọ. Ó ti yé, àdúrà pé kó máa lọ sókè sí, because ìwúrí ló jẹ́ fún mi, glory ló jẹ́ fún èmi fúnra ara mi. Tí ọ̀rọ̀ bá débi ọ̀rọ̀ tí bá ní pé lágbájá ibi báyìí, ó ti gba ipasẹ̀ mi kọjá rí.
Ọwọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé, so ògo ló máa ń jẹ́ fún èmi náà. Tí n bá dẹ̀ ní kí n wò náà, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti yé, ní àwọn tó jẹ́ wípé a ti ṣe fún náà, àwọn tó mọ̀ mọ̀, àwọn tí ò dẹ̀ mọ̀.
Mọ̀ mọ́.
Ìgbàgbọ́ tèmi nìyẹn.
Bọ́dà mi, ẹ jẹ́ ń béèrè lè lọ́wọ́ yín. Kí ni ìwúrí kan lẹ má lè gbàgbé látijọ́ tẹ̀ tí ń kọrin fújì lẹ́lẹ̀ tẹ̀ máa ń tọ́ka sí? Ṣe lè jẹ́ ká gbọ́ ẹyọ kan má lè gbàgbé tó jẹ́ ìwúrí tínú yín máa ń dùn sí tẹ́ bá rántí nídìí iṣẹ́ fújì?
Ìwúrí kan tí mo ní tí tó yẹ pé tí bá rántí tí inú mi máa ń dùn sí bọ̀ tí máa ń ṣàdúrà fẹ́ nìyẹn, wípé ìgbà tí Alhaji Gawat wà ní Channel 7 ní Tẹ́júoṣó, wọ́n máa ń gbé mi wá sórí program wọn free.
Ọ̀run rẹ̀.
Irú bá ṣe wà ní orí, I'm talking of 96, 97. Tí Alhaji so wọ́n wá pè mí wá ń jọ kan because Alhaji Gawat kàn kọjá lọ Tẹ́júoṣó.
Gawat
Ẹ mọ̀ àwa àtàjọ ní Fuji, rough life láwọn ní àwọn kan máa fi ń bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀.
So wọ́n ní ṣé ẹ̀ lólórin tí mo lè promote ní tarmac ẹ, ṣé ẹ̀ lólórin tí mo lè, èmi tí mo dẹ̀ jókòó tí mo ń ṣe fàájì mi lọ́wọ́ níbi tí mo táyé lọ́kàn wá wèrè ìwọ ní Aláàjì kíní Aláàjì ní ṣó lórin inú ni ẹ mú wá bá mi lọ́fíìsì.
Lórí tarmac. Ṣayé lọ.
Ó tán, bí Alhaji dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní encourage mi nìyẹn. Ó wá di pé wọ́n á sọ pé a máa ṣe show kan, wípé wọ́n máa kọ́kọ́ record wa, wọ́n á máa lo ohun kan kíní bóyá jingle àbí kí ló ń pè Ẹ jingle yẹn ní tẹlifíṣàn pé kó tó dijọ́ ta máa ṣe show yẹn ní wọ́n ṣáṣà ní kí n wá, mo ṣáà wá, wọ́n ṣáà ẹ mọ̀ tape one àbí kí ló ń pè tape one, wọ́n máa pé àwa artist wà níbẹ̀ tó bí i mẹ́ta síbi mẹ́rin àti Fuji artist wọn lẹ ẹlòmíì bí i tape 4, ẹlòmíì tape 5, ẹlòmíì tape 3.
Jingle.
Ìgbà tó máa dórí tèmi, èmi sáré rehearse bí èmi ṣe ti experience nǹkan táwọn yẹn ń rí yẹn, mo sáré rehearse but tape one wọ́n ti mú mi, mo ti wà òkè.
Kò sí take two rárá rárá.
Aláàjì ní Wọ́n ti mú mi. Aláàjì, ah, iṣẹ́ tiẹ̀ yìí làwọn máa lò jù, tèmi yẹn náà wọ́n á lù jù tó wọn fi ń polówó ní Channel 7 gba àwọn yẹn máa sọ, ah, wọ́n rí mi TV, wọ́n rí mi TV, wọ́n rí mi TV, wọ́n rí. In fact, ó wá jẹ́ kí n gbàṣẹ́ gan ní ọdún yẹn. Mo gbàṣẹ́ carnival, mo gbàṣẹ́ carnival dàkú.
Carnival dẹ̀ pọ̀ bí nígbà yẹn.
Ẹ ní time yẹn, ah, wá láti Mushin, wá láti Ifádé, wá láti kíní kan, wá láti, ó ti yé. So tí má kàn ń rántí lásán,
Ó tó.
ọkàn mi máa ń ṣàdúrà fún bàbá yẹn.
Ó tó torí.
So nǹkan ẹyọ kan yẹn máa ń rántí, kò síjọ́ tí máa fẹ́ appear ní kámẹ́rà báyìí.
Ẹ máa kọ́kọ́ rántí.
Máa rántí torí Alhaji Gawat ní first person tó kọ́ jẹ́ kí n appear ní kámẹ́rà.
Alhaji o, Alhaji, bọ́dà mi, ṣé ó ní nǹkan tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí nídìí iṣẹ́ fújì pé káwọn ayé máa retí o ní yàjóyàjó o?
À ń ṣiṣẹ́ lé orí nǹkan báyìí o, báyìí báyìí ń sìn o. Kaftan TV kí ló dé o? Ẹ jọ̀wọ́, ẹ gbé mi travayé. Tí bá ní ẹ gbé mi travayé, travayé, tí bá ní ẹ gbé mi travayé, travayé, travayé,
Àwọn ọ̀gá wa ń gbọ́.
Wa Ẹ gbé jìròrò travayé.
ìyẹn ni pé ẹ gbé mi jáde. Ìyẹn ni pé ẹ gbé mi jáde. Ẹ jẹ́ káyé ó mọ̀ mí. Èmi gangan máa mórè. No Kaftan, no TV. No Kaftan, no TV.
Bẹ́ẹ̀ni.
Kaftan TV dúró dédé.
Ó dúró dédé.
Kaftan Television dúró dédé.
Ẹ bá ń fi Yorùbá sí.
Kaftan Television gbé wa jáde. Kaftan Television gbé wa jáde. Ẹni tí ó bá dùn mọ́ ó kún wọn kọ́ Ọlọ́run.
Orin yẹn mo like.
Àǹtí Ọlá, ẹni tí ó bá dùn mọ́ o,
Ẹ bá ń fi Yorùbá sí.
Kaftan TV Yorùbá.
Ọlọ́run. Kaftan TV Yorùbá gbé wa jáde.
Ẹhẹ́n, orin yẹn nìyẹn.
Kaftan TV Yorùbá gbé wa jáde.
Gbé wa jáde.
Ẹni tí ó bá dùn mọ́ ó kún wọn kọ́ Ọlọ́run.
Ẹni tí ó bá dùn Ó kù wọn kọ Ọlọ́run.
Àǹtí Ayọ̀, ẹni tí ó bá dùn mọ́ ó kún wọn kọ́ Ọlọ́run.
Ó kù wọ́n kọ́
Ẹni tí ó bá dùn mọ́ ó kún wọn kọ́ Ọlọ́run.
Ó kọ́ Ọlọ́run.
Kaftan TV television Yorùbá gbé wa jáde, sòrò wa pọ̀ lápọ̀jù bẹ́ẹ̀ ránjú ojú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bínú bínú ojú bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ṣẹ̀tanú ojú bẹ́ẹ̀ lọ. Sọ fún wọn wá gbé wa jáde jù bẹ́ẹ̀ lọ. Ọmọ tó ṣípá ni bàbá ń gbé. Ọmọ tó ṣípá ni bàbá ń gbé. Kaftan TV Yorùbá ìfẹ́ náà mẹ̀dé ní mo tán jẹ gbangba.
Ẹ̀fẹ̀ náà mẹ̀dẹ́ o ní mo tọ́ jẹ.
Tọ́lẹ̀ gbangba.
Olófò ni wọ́n wá ń bínú ológo, wọn ò mọjọ́ ọjà.
Wọ́n mọ̀.
Tó bá mọjọ́ ọjà, wọn ò ní bínú ológo. Ṣe record mi tó ń bọ̀ lọ́nà ń sìn?
Ee, ó pọ̀.
Ṣe rí, mo fẹ́ jẹ́ tí pẹ̀lú ìrànlọ́wọ́ Kaftan Television TV Yorùbá, inú mi á dùn tí ẹ bá lè gbárùkù tì mí.
TV.
Title ẹ ní Respect. Respect is reciprocal o. A respect is reciprocal. Ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́ o.
Òun ni.
Tí n bá ti pọ́n ẹ lé, kó yá tètè pọ́n mi lé.
Ah!
Tí n bá ti respect ẹ, má lọ disrespect mi.
Kò jọ o.
Ó ti yé. So ìyẹn ni
Ọwọ́ díẹ̀ díẹ̀ lára ń fẹ́ o.
So ìyẹn ni síá tó ń bọ̀ lọ́nà báyìí sìn.
Síyá gangan.
Síá pọ̀ gan o. Ọmọ síá pọ̀ o.
Síyá pọ̀. Ọmọ síyá pọ̀ gan.
Àwọn gan ti dánwó ní fújì lé.
Ó ga, ó ga, ohun wa ti ṣe jì ọ̀ ti wọlé. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Olúwa máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí Gbogbo ibi tó wù yín, tó dáa tó dáa tẹ̀ ń rò lọ́kàn náà lọ́lọ́run máa gbé yín dé, tẹ̀ tó máa kọjá bẹ́ẹ̀.
Àmín, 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 àmín. Àmín, àṣẹ.
Bọ́dà mi, ẹ bá wa fún àwọn, bóyá àwọn onífújì bíi tiyín àbí àgbáláyé ni, ẹ ṣáà bá mi gbà wọ́n ní ìmọ̀ràn kan tẹ́ ẹ kó wá fún wa ká máa fìyẹn náà dágbére lórí ètò yìí lẹ́nu.
Ìmọ̀ràn tí máa gba àwọn onífújì ẹgbẹ́ mi ni wípé ẹ jẹ́ ká gbìyànjú tàbá tó wáyé pa abẹ́ ṣiṣẹ́ yìí, ó ti yé, ká ní focus, kí a dẹ̀ tún ní vision ní, and then ká dẹ̀ tún ní determination ní gbogbo níṣẹ́ fújì tí a fẹ́ ṣe yìí.
Ṣe.
And then ká dẹ̀ tún make sure wípé à ń wà lórí social media, because nísìnyí báyìí social media náà fi ń ṣe o. Ó ti yé. So gbogbo ní gbogbo èèyàn sìn ibi tó bá even tó bá gbé pé níṣe ló lọ school, ó ti yé, tó tí o rí pé o tí ní education background ẹ o, so try láti lè mọ bóyá máa improve ní orí ẹ. Èèyàn kì í mọ̀ nǹkan tán, díẹ̀ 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 náà òun nìyẹn máa ń kọ́. Tó tí o bá dẹ̀ tún lọ́mọ tó jẹ́ pé, because àwọn ọmọ kéékèèké sìn wọ́n mọ̀ jù wá lọ dáadáa dáadáa dáadáa.
Dáadáa.
So ah, ó yá o, ẹ̀yin ọmọ yẹ jọ o, Ẹ gbé mi débẹ̀ o, ẹ gbé mi débẹ̀ o.
Àwọn bàbá wọn padà dé.
So Ọlọ́run á máa kọ́ wa mọ̀ ọ́n ṣe, kí a lè máa fi àdúrà fi máa kún.
Ká fi máa kún un. Ẹ ṣé, àdúpẹ́. Ọ̀rọ̀ social media tẹ́sán yẹn bẹ́ẹ̀ máa ti dúró. Ẹ wá bá a sọ bí gbogbo social media handle yín táwọn ará ilé ti lè bá yín pàdé. Àwọn kan ti fẹ́ràn yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀.
Wọ́n lè máa gbóhùn yín, lè máa rójú yín.
Tẹ́ bá mo wà lórí Facebook, Aliu Ndabọ.
Aliu
Aliu Ndabọ yẹn ni Aliu, Aliu Ndabọ, Ndabo, Aliu Ndabo. Mo wà lórí Facebook, mo wà lórí Instagram,
Instagram.
Aliu Ndabo yẹn náà ni. Orí Audiomack, Aliu Ndabo yẹn náà ni. Orí Mo wà lórí TikTok náà, Aliu Ndabo yẹn náà ni.
TikTok ńkọ́? YouTube, Aliu Ndabo.
Ní orí YouTube náà, Aliu Ndabo.
Google, Aliu Ndabo.
Ndabo.
Gbogbo ibi tí ẹ máa ti bá bàbá wa pàdé náà ni wọ́n ti ń ṣàlàyé fún wa yìí, Aliu Ndabo.
Ndabo.
Ẹ máa bá wa ronú sí orin kékeré kan sílẹ̀ tẹ́ ẹ máa fi gbé wa débẹ̀ tán pátápátá lórí ètò ilé ní bá a ti ń dágbére.
Ndabo. Ó ga. Nípa wa gan ti wọ bàtà jó wa.
Ejimi Ó yá, àti dá àti wọ̀ ọ́.
Bá a ṣe fẹ́ máa dágbére náà la ṣe yá tètè wọ bàtà jó wa.
Àti wọ̀.
Àwọ̀ èyí tó ga jù torí a mọ̀ pé Ndabo máa gbé wa débẹ̀ gidigidi gan.
Ndabo, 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 Ndabo.
Kódà lẹ́yìn tí wọ́n bá ti gbé fèrèsé ìjíròrò òwúrọ̀ kúrò ní orí tẹlifíṣàn Kaftan nínú ilé agodo ń bí, A sì tún jó lọ
A sì tún jó lọ ni. À ń ṣàjọyọ̀ lọ ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bàbá wa, ọgbọ́n á máa pọ̀ sí i, máa pọ̀ sí i ní àṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Content ní yín.
Ẹ ṣé atẹ́kùn.
Ẹ ní dòbú láṣẹ Èdùmàrè. Gbogbo ibi tó wá kù tẹ fẹ́ kí ìgbéga kó dé sí fún yín, Ọlọ́run máa ṣe.
Àṣẹ, àṣẹ.
Òun náà lẹ ti gbọ́ yẹn, àwa náà ti kọ́ ọgbọ́n ẹyọ kan tàbí méjì lọ́dọ̀ àlejò wa lónìí. Ìwọ náà gbìyànjú kó ṣàwárí ara ẹ̀, má sùn lé.
Má sùn lé.
Jí, má sùn, jí, má sùn. Ẹ̀ bó ṣe máa jẹ́ nìyẹn. Bá ṣe ń palẹ̀ mọ́ ètò lówùúrọ̀ yìí, ire àtayọ̀ báyìí náà ní ká fi pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénu lórúkọ tèmi. Ẹ darapọ̀ mọ́ mi lórí ẹ̀rọ alátagbà tèmi, Facebook, Instagram, TikTok, @ayọ̀ǹgbénu_alága. Káwá fìrí àtayọ̀ pàdé, máa darí ètò padà sọ́dọ̀ ìjìnlẹ̀ láti bá wa kánlẹ̀ fún sáà yìí. Ẹ ṣeun púpọ̀ púpọ̀.
Ó ṣeun ìkejì mi, kú àtúntò látàárọ̀. Gbogbo yín pátápátá tẹ wà nílé, gbogbo yín náà la kí.
Ẹ kú ìfọmọnìyàn ṣe, ẹ kú ìfẹ́ wa. Ah, ah. Ẹ mọ̀ pé akúkú nífẹ̀ẹ́ yín bẹ́yìn náà ṣe nífẹ̀ẹ́ wa ń bí báyìí. A sì ní jọra wa lójú bí a ti máa ń sọ fún wa lórí ètò ìjíròrò òwúrọ̀. Gbogbo eléyìí tá a ti sọ lénìí, gbogbo etí ń dábọ́ tí wọ́n ti pa láṣàmọ̀ fún wa, tí wọ́n ti pa bí ìmọ̀ràn fún wa. Ẹ jẹ́ ká fi sọ́wọ́ sí, ká fi jẹ, ká má fi jẹun rárá. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò common. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwọn àṣàkẹ́ pọ̀, but àṣàkẹ́ eléyìí ò common.
Ó ga jù. Àṣàkẹ́ olójú tó ń glow.
Àṣàkẹ́ eléyìí ò common.
Àṣàkẹ́ olójú tó ń glitter.
Ẹ, ọmọ ẹyọ kan bí 1 million. Ó dà, Ọlá Ọ̀nàbàjọ náà ní gbogbo ibi tí ẹ máa ti bá mi pàdé. Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube, lórí TikTok, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá ní @KaftanTV Yorùbá náà ni ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín náà la máa rí, tá a sì máa fún yín lésì. Ó tó wá di pé àtèmi àti èjì mi, a máa sọ pé ire àtayọ̀ láti pàdé láàárọ̀ ọ̀la. Ń dábọ̀, ó yá, ẹ gbóhùn orin náà ńlẹ̀ ká fi máa dágbére fún àwọn.
Tèmi ò bá ti fọ́nbù sáwọn tèmi, tèmi ò bá ti wúgẹ̀ sáwọn tèmi, tí n bá ti gara sáwọn tèmi, àwọn tèmi ò ní dá mi nù láyéláyé. Tura àwọn tèmi lọ́dà standing tó wà pa.
Bẹ́ẹ̀ni.
Àwọn tèmi lọ́dà standing tó dùn gan-an. Àwọn tèmi lọ́dà standing tó wà pa. Ṣẹ́rí, ẹ sọ fún kò rí nǹkan kan, kò rí nǹkan kan. Ẹ sọ fún kò rí nǹkan kan o, kò rí nǹkan kan.
Kò rí.
Ẹni tí ó rí ẹ kò rí nǹkan kan. Ayọ̀, ẹni tí ó rí ẹ kò rí ọlá, ẹni tí ó rí ẹ kò rí.
Bẹ́ẹ̀ni. Nǹkan kan.
Òun wo Kaftan Television o, ò rí nǹkan kan.
Ò rí Ó wo TV kankan.
Èèyàn tí ò rí wa ò rí nǹkan. Òun wo Kaftan Yorùbá òun ètò
Òwe tó jíròrò òwúrọ̀ o.
Ò rí nǹkan kan.
ìjíròrò òwúrọ̀ kò rí nǹkan kan. Bó ṣe máa dáa fún mi lèmi ń bá ká, èmi ò ráyè rákàtì rárá o. Bó ṣe máa dáa fún mi lèmi ń bá ká o, èmi ò ráyè rákàtì rárá o. Ó yẹ wá sọ pé bẹ́ẹ̀ náà mẹ̀dé ni mo tán jẹ gbangba, pé bẹ́ẹ̀ náà mẹ̀dé ni mo tán jẹ gbangba, pé bẹ́ẹ̀ náà mẹ̀dé ni mo tán jẹ gbangba, pé bẹ́ẹ̀ náà mẹ̀dé ni mo Kaftan Yorùbá TV, bẹ́ẹ̀ náà mẹ̀dé ni mo tán jẹ gbangba.
Ó ga, ẹjọ́ jọ máa juwọ́ sáwọn ará ilé.
Ni mo tán gbẹ
Gbangba.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kò ń bẹ́ o.
Ẹ máa wo Kaftan